Búrẹ́dì tí mo wá tà fún ìjẹta, mo fi yọnu Ọlọ́run bá bẹ̀. Mo fẹ́ rà padà. Fún mi ní 1,000. Màá fún ẹ ní ₦1,000.
A san ₦2,000.
Màá fún ẹ ní ₦2,000. Ṣàánú mi jọ torí Ọlọ́run.
Ẹ ní sùúrù o, búrẹ́dì wo lẹ sọ pa ẹ?
Àlẹ́ lẹ́yìn tí mo wá tà fún ẹ ìjẹta tí mo lọ́dún yóò nídìí tí eléyìí tí mo wá tà fún ẹ mẹ́ta tó rà ní ₦500. Ṣàánú mi. Ẹ jọ o.
Mo lè sọ́jọ́ yẹn fún yín o. Kẹ máa gbọ́, mo ní mi ò jẹ búrẹ́dì o. Mo sọ fún mi ìrà búrẹ́dì o.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Jẹ́ mo dúró o. Ẹ ṣe wáyé bẹ́ẹ̀ tẹ sọ pé ṣe ta fún mi tọ́jọ́ yẹn báyìí. Wọ́n ta fún mi tọ́jọ́ yẹn. Làwọn ọmọ ọkọ mi láti Ọ̀fà. Bó lè ṣe dé tán lọmọ ní kọ́ búrẹ́dì fún ìyá ọkọ mi lọ́fà o. Wọ́n sì.